Salatu wassalamu ala rasulillah wa alihi wa Atọrọ àlékún káàdùgẹ̀ fún ànábì Muhammad
Alhamdulillah. Sallallahu alayhi wa sallam.
Àwọn ará ilé ànábì àtàwọn sọ̀hábì rẹ̀ kọ́lọ́kọ́ mọ́sẹ̀ bá kẹ́ wọn.
Àmín.
Àti gbogbo àwọn ẹni rẹ̀ tẹ́tù gbogbo àlẹ́yìn àwọn sọ̀hábì tí lórí àsìkò tá a wà yìí. Abẹ́lẹ́ kọ́lọ́ kó sọ àwọn rẹ̀ nílẹ̀ jálẹ̀.
Àmín.
Àti bọ̀tà kọ́lọ́ ní kó tí ó dáa. Wala la hawla wala quwwata illa billah al-azim. Inshallah ta'ala wa tí a jókòó ní ìbáyìí, òun náà ni àkójọpọ̀ àrọ́bítọ̀ Ògbómọ̀ṣọ́ ilé ìtawà pẹ̀lú àwọn bàbá wa ìmáàmù àgbà Sheikh Al-Imam Ad-Doctor Yunus bin Talha Olúsínà Ayílára the second.
Sheikh.
Ọlọ́pàá yìí kárí bàbá pẹ̀lú dáadáa.
Àmín.
Àti àwọn League of Imam Ratibi Ògbómọ̀ṣọ́ zone, àwọn alákòrò àjọ síbẹ̀ láàárọ̀ yìí láti ṣe nǹkan tá a pè ní àdìfáhù anil haq, dídáàbòbò òdodo. Òun ní nǹkan tá a fẹ́ ṣe ní àárọ̀ yìí nípa jókòó sí ọlọ́kùnrin ló kojú ṣe. Ní ìjókòó wa yìí, a ní àwọn tí wọ́n jẹ́ aṣíwájú fún wa. Ẹni àkọ́kọ́ tí àkọ́kọ́ ṣàfihàn rẹ̀ tó sì bá wa sọ̀rọ̀, àwọn náà ni Sheikh Al-Imam Tajuddin Salahuddin Ẹ̀wẹ́. Àwọn ni coordinator Rábítà Ògbómọ̀ṣọ́, jókòó rọ́bítọ̀. Àwọn tí wọ́n wà pẹ̀lú bàbá wa ìmáàmù àgbà nílùú Ògbómọ̀ṣọ́, àwọn ni wọ́n coordinate wa, ọlọ́run ní kárí wọn pẹ́.
Àmín.
Bákan náà, a rí Imam Misbahudeen Abdulmajid, al-Imam ọmọ alẹ́ ìmáàmù ní Òkèdè Mọ́sífà. Àwọn náà ni wọ́n jẹ́ chairman fún àwọn ìmáàmù rọ́tìbì ní Ògbómọ̀ṣọ́ zone, ọlọ́run ní kárí wọn pẹ́.
Àmín.
Lẹ́yìn àwọn méjì tá a dákọ̀ yìí, aláwọn ìmáàmù tó pọ̀ kalẹ̀, àti láwọn ìmáàmù rátìbì tó pọ̀ kalẹ̀ tí a lè máa dákọ̀ lọ́kọ̀ọ̀kan torí àsìkò. Àbẹ̀lọ́run kọ́lọ́kọ́ ní kárí gbogbo yín pẹ̀lú dáadáa, kọ́lọ́kọ́ má yìí ká àlámà rí wa rú.
Àmín.
Ní ìsìn báyìí, èmi tí mò ń sọ̀rọ̀, èmi náà ni Ìkúnlá Ibn Hussein tí mo jẹ́ akọ̀wé fún ìjókòó rọ́bítọ̀ la tí ó wà pẹ̀lú bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣòkọ́lọ́ kó ṣe àlámọ̀rí gbogbo arọ́rùn. Inshallah, wà bọ́ síbi ìta torí ẹ̀ jókòó gẹ́gẹ́. Á pè àwọn ustaz wa, imam wa, coordinator wa, Sheikh Al-Imam Tajuddin Ibn Salahuddin Ẹ̀wẹ́, kí wọ́n bá tukùtù náà, wọ́n kò sí ọ̀run.
Àmín.
Bismillah.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah, Sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man wala bi ihsan ila yawmiddin, amma ba'd. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ náà Nábì Muhammad.
Alhamdulillah.
So lákọ̀ọ́kọ́, a kí gbogbo àwa tí a wà níkàlẹ̀ tá jẹ́ League of Imam and Alfas àti àwọn rọ́bítà tí wọ́n jẹ́ ti ráàtì bí gbogbogbò gbogbo ìjọba ìpínlẹ̀ márààrún tí ń bẹ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run bá rí kí ọlá yóò ṣe àdáfẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
So kí a tó bọ́ sínú ọ̀rọ̀ aláàkọ́, a kí olórí orílẹ̀-èdè wa Nàìjíríà, President Ahmed Tinubu. Ọlọ́run bá rí kí ọlá yóò máa ràn yín lọ́wọ́ gbogbo ìgbìyànjú yín látàrí bó ní Nàìjíríà yóò sì bọ́ sí ipò dáadáa. Ọlọ́run bá rí kí ọlá yóò máa kọ́ yín lẹ́yìn.
Àmín.
Bákan náà, gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, Ọlọ́run bá rí kí ọlá yóò jẹ́ kí ẹ máa ní àṣeyọrí lè tó dáa. A máa rírì yín látàrí bó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò sì máa lọ síwájú ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ náà ni a máa rí yín ní ìlú Ògbómọ̀ṣọ́ wa yìí. Ọlọ́run bá rí kí ọlá yóò bá ní dúró tì yín àti gbogbo àwọn tí ẹjọ́ ń ṣe ìjọba. Bákan náà, a kí Sultan of Sokoto tí wọ́n jẹ́ olórí fún gbogbo mùsùlùmí pátá ní ilẹ̀ Nàìjíríà. Ọlọ́run bá rí kí ọlá kó bá ní dúpọ́, kó bá ní dúró tì wọ́n.
Àmín.
Bákan náà, gbogbo àwọn èèyàn tí wọ́n tún jẹ́ àwọn ọba ọba tí wọ́n ń bẹ ní ilẹ̀ Yorùbá àti káàkiri lóde Nàìjíríà, Ọlọ́run yóò bá ní dúró tì ẹnì kọ̀ọ̀kan wa. Pàtàkì tí ó mú wa láti wá jókòó ní àárọ̀ tòní, òun náà ni ìtẹ̀lé àṣẹ tọ́lọ́run bọ́ba adékíọ́lá.
Ètí Ọlọ́run bá ti ń pa wá láṣẹ nínú Al-Qur'an Al-Karim pé ya ayyuhal ladzina amanu taqullaha wa kunu ma'as sadiqin. Ọlọ́run ni mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ páyọ Ọlọ́run, ẹ wá máa bẹ pẹ̀lú àwọn olódodo, ẹ máa wà pẹ̀lú àwọn olódodo. Pẹ̀lú nǹkan tí ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́ léè tó ṣe wípé ọkàn kálukú wa ó dàbí pé bóyá ẹ̀rù ń bà àwọn èèyàn àbí pé lónìí ariwo ọ̀la ariwo láti yé oyè gbogbo ayé wípé Ògbómọ̀ṣọ́ ìlú alálàáfíà ni, ìlú àlùbáríkà ni, ìlú fọkànbalẹ̀ náà sì ni. Ìlú Ògbómọ̀ṣọ́ tí ń bẹ lábẹ́ bàbá ọba Ghandi Orúmọgẹ́gẹ́, ọlọ́mbalikíọ́lá ọba ní dúró tì wọ́n àtàwọn oní ìjòyè wọn. So etí ń lọ nípa ọ̀rọ̀ Islam l'Ógbómọ̀ṣọ́, pàápàá jùlọ ọ̀rọ̀ bàbá wa Imam Dr. Yunus Ibn Tọ́lá, kí Ọlọ́run bá kí ó bá jí ní dáàbò rẹ̀ bò wọ́n. A ní kí a ṣe àlàyé fún àwọn èèyàn dáadáa wípé irọ́ ọwọ́ pọ̀ nínú nǹkan táwọn èèyàn tí wọ́n ń gbé ká nípa nǹkan tí ń lọ. Alákọ̀ọ́kọ́, ìjókòó yìí ń jẹ́ kí ó yé wa, a sì fi yé gbogbo ayé wípé bàbá wa Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, Dr. Yunus Ibn Tọ́lá, bí wọ́n ṣe gorí àlééfà ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, ó wà níbàámu pẹ̀lú tírà tọ́lọ́ àti súnà tànábì Muhammad
sallallahu alaihi wasallam.
Ọ̀nà tí a gbà yàn wọ́n, kódà gan ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí a ń wá láti ìlú míì, wọ́n ń gbóríyìn fún àwọn tí a ń ṣètò bí ẹ sì yàn wọ́n, torí pé ìlànà tí Islam mú wá ipa máa fi yan imam, òun náà ni wọ́n tọ̀ tọ́nà bá lékè ọlá tó sì ní àwọn náà ni wọ́n gbé igbá orókè. Ìtí Islam wá ní àwò lára èèyàn ká tó yàn ní imam, òun náà ni a rí tọ́nà bá lékè ọlá tó fi ní kí gbogbo mùsùlùmí pátá kí wọ́n tẹ́wọ́ gbà wọ́n kí wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. So lẹ́yìn ìgbà tí wọ́n sì tẹ́wọ́ gbà wọ́n tán, bàbá wa Jagungbadé àná, ọlọ́mọba wa ní sí àlékún kẹ́ fún wọn.
Àmín.
Àwọn náà ni wọ́n sọ páwa mùsùlùmí ẹ ṣètò bó lẹ́sìn yẹn ìmáàmù yín fara ara yín. Wọ́n sì ṣètò rẹ̀, wọ́n sì mú adéwájú àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọba tàná, kọ́lọ́ba ní sí àlékún kẹ́ fún wọn. Bàbá náà sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ pé tó nígbà tí gbà wọ́n wọlé, àwọn náà gbà wọ́n wọlé, kò sí nǹkan tí a fẹ́ ṣe. Bàbá sì bẹ̀rẹ̀ ẹsẹ̀ wọn pẹ̀lú ìlànà tọ́lọ́ àti súnà tànàbí Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ wá jẹ́ tó yani lẹ́nu pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ ṣètò bí ẹ̀sìn yàn wọ́n yìí, látọ́ wá rí pé ń bọ̀ ya, wọ́n tún wá dẹni tó yí padà, wọ́n ṣe nǹkan míì. Aláàkọ́ náà níbàámu pẹ̀lú òfin tọ́lọ́ àti súnà tànàbí Muhammad, gbogbo tí bá jẹ́ fanfà láàrin wa, oní bọ́lọ̀mbá sí ní ká yẹjú ẹ̀. Ọlọ́ni fa in tanaza'tum fi shay'in faruddu ila Allahi wa Rasul. Bẹ́ẹ̀ bá ṣe fanfà lórí nǹkan, ẹyẹ ẹlọ́nu tíra tọ́lọ́, ẹ sì dá padà sínú súnà tànàbí Muhammad. Ọ̀rọ̀ ìmáàmù òrùjú rárá, ní tó yé kálukú arẹ́rìn, ní tó yé kálukú ni ọ̀rọ̀ ìmáàmù òrùjú rárá. So àwọn tó ṣe wípé wọn ò fẹ́ òótọ́ látara útúbà tí bàbá ìmáàmù ń ṣe, àbáwọn tó ṣe pé maslahatu ṣàṣíyà, àǹfààní ara wọn ni wọ́n ń wá tí wọn ò rí, àwọn náà ni wọ́n bẹ̀rẹ̀ orí sí àwọn fìtínà yìí léè tí ó sì yẹ kí ọmọ wáyé. Làwọn àfi àsìkò yìí rọ ẹnì kọ̀ọ̀kan wa, ìlú Ògbómọ̀ṣọ́ ìlú alálàáfíà ni, ìlú àlùbáríkà ni. Ògbómọ̀ṣọ́ wa yìí ọ̀tọ̀ ní báwọn ẹ̀ṣẹ́ máa ń wò tẹ́lẹ̀, pàápàá mọ́sálásí jímà tá wà ń bẹ̀ yìí tó pé jọ jímà ẹ máa wò pé a ṣe ń sì kírun jímà ń bí ikú à, ṣe ń sì kírun jímà ń bí ikú à. Àmọ́ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run lẹ́nu ìgbà tí bàbá wa ti ń dé yìí, pẹ̀lú kútúbà wọn tí ní tàṣír, tí ní lápá léè tó ṣe wípé ó fi ara hàn gbogbo ayé, á mọ́sálásí kò gbẹ̀sẹ̀ mọ́ o, mọ́sálásí wa kò gbẹ̀sẹ̀ mọ́. So àwọn èèyàn tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n ti brainwash wọn, wọ́n ti brainwash làákàyè wọn, àwọn ti tàn wọ́n jẹ. Nígbà ọ̀pọ̀lọpọ̀ róòtọ́, kálukú wọn wọ́n ń padà sídìí òótọ́. Ẹni tí è kírun kírun, ẹni tí mo tí ọgbọ́ tí jùlẹ̀, gbogbo àwọn ọmọ tí ń ṣe ìwà pátáká tí ń dàdúrú ká ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n jura wọn lè fọ́lọ́run pẹ̀lú wá sí ọ̀rọ̀ ìmáàmù ń ṣe. Eléyìí jẹ́ kanú àwọn àṣeyọrí ìtọ́nà balikira tó fún bàbá wa tó fún wa ṣe. Ẹlẹ́ẹ̀kejì ó ní pé bàbá wa yìí Dr. Yunus Ibn Tọ́lá, Ọlọ́run dá wọn lẹ́nìkan tó ṣe wípé kò sí nǹkan kan tí ń bẹ ní òkà gbáyà wọn tó tayọ pé tó Bó ní Islam sì lọ sókè, bó làwọn mùsùlùmí, bó lẹnu ó sì ṣọ̀kan. So iná lọ fa gbogbo àwọn tí ó ṣe pé wọn ò fi òótọ́ yìí ní a fi bẹ̀rẹ̀ ìmọ̀ gbógun tì wọ́n, ìmọ̀ sọ oríṣi ọ̀rọ̀ nípa wọn léè tí ò rújú rárá. Àwọn àrùn ẹnì kọ̀ọ̀kan wa ibikíbi tọ́lọ́mà bá ti ní ká máa rí Ògbómọ̀ṣọ́, ìlú alálàáfíà ni, ìlú àlùbáríkà ni, ìlú tọ́lọ́mà lékè ọlá tó ṣe pé ń dunnú sí ni. Gbogbo ìgbésẹ̀ ìwù tẹ́nì kọ̀ọ̀kan bá ń gbé, àbáwọn míì ni wọ́n ń gbé láti máa mi àga ìmáàmà tí Balógun sọ, kálukú bẹ̀rù Ọlọ́run. So ọ̀rọ̀ ń bẹ ní ẹjọ́, kò sí ìmáàmù kan léè tó ṣe pé ayé wa tẹ́wọ́ gbà àbí gbogbo òlú tẹ́wọ́ gbà, gbogbo MC, gbogbo àwọn jamaat tí ẹ bẹ l'Ógbómọ̀ṣọ́ wọn tẹ́wọ́ gbà bàbá wa imam. Ẹni bá ń pò ní báyìí gbólóhùn asọ̀kan pẹ̀lú bàbá imam. So aláwọ̀ kìí sọ̀rọ̀ yẹn ní pé kírun lẹ́yìn bàbá imam, kìí sọ̀rọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a kóra wọn jọ yìí tí a láwọn ń ta kọ̀ bá imam, ọ̀pọ̀lọpọ̀ ní ẹni máa sí ti kírun lọ́tọ̀ọ̀tọ̀. So kìí ṣe bí ní a ti ń kírun. Àwọn mọ́sálásí Ògbómọ̀ṣọ́ ó dúró nípò pé òní Markazu Islami Center gbogbo olùpátá. So gbogbo wa lájọ ní àtúnṣe tí sí nọ́mbẹ̀ àtàwọn àyípadà tá à ń rí ń bẹ̀ wọ́n nǹkan tí ń dùn mọ́ wa ni o, nǹkan tí ń dùn mọ́ wa ni. So ìjókòó tá a wá gbọ́ páwọn kan ṣe, àwọn bàbá wa tí ń bẹ lókè tí ń jẹ́ rọ́bítà, tí a fi ń sọ pé nìkan ní àfà wá tí wọ́n máa jẹ́ aṣojú rọ́bítà, àbí wọ́n ń dọ́gbọ́n sọ pé bọ́yàwó ni ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwọn náà mọ̀ pé kò bá lánàá ṣẹ̀rí àmú rárá, ó tako ìlànà tọ́lọ́run, ó tako súnà Ànábì Muhammad. Ìlú kan ìmáàmù kan, ìlú kan ìmáàmù kan, gbogbo ìmáàmù yòówù tí bá tó ń bẹ l'Ógbómọ̀ṣọ́ abẹ́ bàbá wa ìmáàmù òun náà ni wọ́n wà. Wípé lè ní nǹkan tí ọlọ́pàá alẹ́kíọ́lá tó fi pa wá láṣẹ tọ́lọ ni àti Allah wa àti rasula wa ulil amri minkum. Ìwà máa jáde pé à ń tako imam, ẹ̀ṣẹ̀ ńlá ni o. Gbogbo àfá ẹjá gbọ́ ilé ìkóyé wa, ẹ̀ṣẹ̀ ńlá ni. Ọlọ́run bá alékiọlá ó sọ ìdájọ́ ẹni tí bá ń tako imam, ó sọ fún nínú Al-Qur'an. Níbi Ọlọ́run bá ti ń sọ yí pé innal lazina yuharibuna Allaha wa rasulahu wa yas'awna fil ardi fasadan an yuqtalu aw yusallabu ila akhir aya. Àwọn tí a máa ń gbógun tọ́lọ́run àti òjíṣẹ́ rẹ̀, Ọlọ́run ní ìdájọ́ wọn èyí náà ti mọ̀. Èyí tó ní wọ́n pa ń bẹ́nu wọn, èyí tó ní kí wọ́n lékòó lù ń bẹ́nu wọn. Ìgbésẹ̀ tẹ́lẹ̀ omi tí bá ń gbé lórí ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí láti máa fi jẹ́ kí ìpayín kékeré ọmọ wáyé fáwọn mùsùlùmí lórí ọ̀rọ̀ imam. So ìgbésẹ̀ tó burú jáì ni. So kálukú kátúbà lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa imam, Ọlọ́run alékiọlá yóò wà ní tó tí wọn.
Àmín.
Ọlọ́run bàbá alékiọlá bá ní dáàbò rẹ̀ bò wọn. So gbogbo àwọn èèyàn ńláńlá tí a ń wá láti ìlú mi, àwọn parafisa, àwọn dakati, àwọn bàbá wa ṣé Murtada Abdulsalam, wọn ò gbé kalẹ̀ nítorí ọ̀tẹ̀. Kìí sì ṣe dandan ni kéèyàn máa lọ sí rọ́bítà, kìí sí dandan, kìí ṣe gbogbo ìmáàmù ní lọ sí rọ́bítà. So rọ́bítà ní kò dẹ̀ ní agbára kankan ipe ìmáàmù ìlú kan ẹmú kú ń bẹ̀, ìmáàmù ìlú kan ẹyọkùn bẹ̀. Àwọn aráàlú tí wọ́n jẹ́ mùsùlùmí, àwọn ni wọ́n máa ṣètò ìmáàmù wọn, bọ́lọ̀ bá wá sí darí wọn. Fún di eléyìí, ẹ dákun, ẹ jẹ́ á gba àlàáfíà láàyè, ẹ jẹ́ á gba àlàáfíà láàyè. Àwọn náà mọ̀ pé gbogbo nǹkan tá à ń sọ yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ọ̀rọ̀ nípa oṣù Ramadan, bàbá wa Madu Larobi, Ọlọ́run bá ní ṣe àlékún kẹ́ wọn, wọ́n jẹ́ kan náà àwọn tí wọ́n ń gbógun ti kíní yìí. Wọ́n sì wà ní rọ́bítà ìpètò ẹyẹ máa dájọ́ ìpéjọba yìí ni ẹ máa wẹ̀, ọba súnà Ànábì Muhammad mu. Ọ̀rọ̀ àwọn nǹkan míì náà tí bàbá máa ń gbé kalẹ̀, kálukú wájọ máa ń gbé ọ̀rọ̀ yẹ̀wò ni, ẹnì kò sì bẹ́nẹ̀ kájà. So ìmáàmù wa, ìmáàmù tó ṣe pé àfihàn ara ni, ìmáàmù tó ṣe wípé ó wà competent, iṣẹ́ ìmáàmà Ọlọ́run bá lè kí ọlá, Ọlọ́run ni wọ́n máa rí ṣe. Gbogbo ẹni yóò ti bá wà ń gbégbèsè ipò bá iṣẹ́ kí ọmọ rí ṣe má, ó tàn wọ́n bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ẹ bá sì ṣe mùsùlùmí kò lẹ́tọ̀ọ́ kó máa dá sí ọ̀rọ̀ Islam, kò lẹ́tọ̀ọ́ kó máa dá sí ọ̀rọ̀ Islam. Àwa mùsùlùmí wà á mòrò ń ṣúra bainahum lọ́lọ́run wí, wọ́n máa yanjú ọ̀rọ̀ wọn láàrin ara wọn pẹ̀lú ìmọ̀ foríkorí. Ẹ̀yin mọ̀náfìkì tẹ́ wà pẹ̀lú àwọn kan tó sì pé wọ́n ṣe mùsùlùmí tí a ń da omi àláfíà Islam orúgbó wọn sọ, ẹ bẹ̀rù Ọlọ́run kẹ́ túbá o, ẹ bẹ̀rù Ọlọ́run kẹ́ túbá. Fún di eléyìí, bàbá wa imam orí òótọ́ òní àwà àwọn àyímọ̀ sí ń bẹ lẹ́yìn wọn rẹpẹtẹ. Àwọn ẹsẹni tí wọ́n máa jáde tá máa pariwo ni àyímọ̀ ń bẹ lẹ́yìn bàbá imam rẹpẹtẹ.
Tí wọn ò lóǹkà. Ọlọ́run bá lè kí ọlá ó jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó ní fọkànbalẹ̀. Gbogbo tí ń pa wá láyà, Ọlọ́run bá lè kí ọlá yọba ní mú kó ọlá ìjọba sùn tọ́lọ́run. So a fi àyè lẹ̀ fún àwọn ẹlẹgbẹ́ mi yòókù náà, kálukú sọ gbólóhùn kan gbólóhùn méjì.
Alhamdulillah, akẹ́ àwọn imam wa, Sheikh Al-Imam Tajuddin Ibn Salahuddin Ẹ̀wẹ́, Ọlọ́run kò ní kárí wọn pẹ́.
آمين.
So wọ́n ti bá a ṣàlàyé àwọn ọ̀rọ̀ tí a bùkátà sí, pàápàá jùlọ lórí àwọn tá à ń pè lọ́nà jíjìn. Nígbà tá a rí tí ń ṣẹlẹ̀ ní social media, tá a fẹ́ máa ṣèwádìí pé kí tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí yóò ti gbé wa rìn díẹ̀, yóò ti jẹ́ ká máa pàtàkì tí ń ṣẹlẹ̀ lọ́lọ́bàá pé kò sí wàhálà, àbẹ́lá ọlọ́run jẹ́ ká rí wàhálà. So ní ìsìn báyìí tí àwọn aṣíwájú wa ti sọ̀rọ̀ tá a tó pa àwọn aṣíwájú wa míì táwọn náà tó bá wa yànnà lọ́rọ̀ yẹn síwájú sí i. So àwọn tí a pè ní ìsìn, àwọn náà ni Sheikh Al-Imam Misbahuddin Abdulmajid Al-Imam, àwọn ni wọ́n jẹ́ chairman, alága.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وتابعين لهم بإحسان إلى يوم الدين. مستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala.
الحمد لله.
Ọlọ́run Ọba wọn náà ni à ń dúpẹ́ fún, Ọlọ́run Ọba tó ti kíra rẹ̀, ó sì yínra rẹ̀. Ọlọ́run Ọba tí ò pé méjì bẹ́ẹ̀ ni kò pé mẹ́ta. Ọlọ́run Ọba tí ò láfiwé bẹ́ẹ̀ ni láfijọ́. Laysa kamithlihi shay'un fil ard wala fis samai wa huwa as-sami'ul alim. Ọlọ́run Ọba yìí náà òun ló máa yé àti sánmà dúró, ó yínra rẹ̀. Ó ní wallahu alladhi la ilaha illa huwa alimul ghaibi wa shahada huwa ar-rahmanur rahim. Wallahu alladhi la ilaha illa huwa al-malik wal-qudus was-salam al-mu'min al-muhaymin al-aziz al-jabbar wal-mutakabbir subhanallahi amma yushrikun. Wallahu al-khaliqul bari'u al-musawwir lahu al-asma'ul husna yusabbihu lahu ma fis samawati wal ard wa huwa al-azizul hakim. Títóbi Ọlọ́run Ọba náà, ọba tó gbé tí ń bẹ gbogbo nǹkan tó máa bẹ. Lábẹ́ bẹ́ẹ̀, gbogbo àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tí a jókòó lè ní lábẹ́ látorí bàbá wa tí a kọ́kọ́ fẹ́ kí, bàbá wa Alhaji Ustaz Tajuddin Ẹ̀wẹ́ tí wọ́n jẹ́ alága gbogbo àwọn àyímà ní Ògbómọ̀ṣọ́ zone, ọlọ́mọ́sà járí bàbá pẹ́ wọn.
آمين.
Ìlàlẹ̀ àmámi.
إن شاء الله.
Bákan náà kí gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn akínyẹgbẹ́ wa nínú League of Imam Ratibi Ògbómọ̀ṣọ́ zone, ọlọ́mọ́sà járí ra wa pẹ́. Àwọn bàbá ti kí gbogbo àwọn tí ó yẹ ká kí, àmọ́ wọ́n ní yìnyín tẹ́ni lè sèmí. Àwọn bàbá wa Alhaji Hamzat Ayọ̀adé Adéṣeun tí wọ́n jẹ́ bàbá àsàlẹ̀ àdínì fún gbogbo Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ land, ọlọ́mọ́sà járí bàbá pẹ́. Àwọn náà ni wọ́n kópa ribiribi gan nínú ẹ̀sìn látẹ̀yìnwádìí sí, wọ́n yìí tún láwọn ọmọ kópa lọ ní pé nǹkan kò ní ṣe Islam láíláí. Bákan náà Alhaji wa Alhaji Mansur Abdulhamid Èjìdé Al-Khalifa, àwọn náà ti ń kópa rẹ̀bẹ̀rẹ̀bẹ̀ látẹ̀yìnwá, wọ́n tún kópa dì sí náà ni pé à nǹkan kan ò ní ṣe Islam, nǹkan kan ò ní ṣe Islam. Bákan náà bàbá wa AIG Babalọ́lá, àwọn bàbá náà dúó, wọ́n dúó tẹ̀sìn. Bàbá wa Alhaji Abdulrazak Ayinlara Gare, ẹgbẹ́ kọ́ ni àwọn náà dúó, wọ́n dúó. Àwa kí alága OMC Alhaji Abdulsalam Akíntóyè, ọlọ́mọ́sàjárí wọn pẹ́, Ọlọ́run níjọ́ bàjẹ́. Àgẹ́gẹ́ bá bàbá wa ṣe kí olórí orílẹ̀-èdè, àwa náà kí wọn, wọ́n kí Ẹnjìníà Ṣèyí Mákindé, Governor of Oyo State. Wọ́n kí bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ghandi Orúmọgẹ́gẹ́ the top, the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, ọlọ́mọ́sàjárí bàbá pẹ́ o, Ọlọ́run járí. Àti gbogbo àwọn ọba náà, gbogbo àwọn ọba yòókù náà l'Ógbómọ̀ṣọ́, bàbá Olúgbọ́n a kí wọn, bàbá wa Àrẹ̀sà a kí wọn, àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹgbọ́n bàbá, I'm coming. Bàbá Òǹpẹ̀tù a kí àwọn náà, ọlọ́mọ́sàjárí wọn pẹ́. Lábẹ́ bẹ́ẹ̀, ẹni ẹ̀sà ọ̀la lọ́yọ̀ State, bàbá wa Dr. Zakari Yau Balógun, the Balógun of Ògbómọ̀ṣọ́ land, Àyíbẹ̀ẹ̀kọ́ ni kára ó lé ọlọ́mọ́sà járí bàbá pẹ́ gbogbo yín la kí nítorí time factor Ọlọ́run níjọ́ bàjẹ́. Nípa ọ̀rọ̀ tí àwọn sáàtù wa tàbí ń sọ ẹ̀rí kan áyà tí wọ́n kà lèmi náà kàgbé ya ayyuhal ladina amanu taqullaha wa kunu ma'as sadiqin. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ taqullaha, ìpáyọ̀ Ọlọ́run bá ní gbogbo tẹ́tẹ́ bá wà ó, wa kunu ma'as sadiqin, ẹ sì máa bẹ pẹ̀lú àwọn kíni, àwọn olódodo. Látara bẹ́ẹ̀, bàbá tọ́lọ́run yàn fún wa, tọ́yàn lórí mùsùlùmí fún wa, Ọlọ́run ló yàn wọ́n, Ọlọ́run ló gbé wọn kalẹ̀, Ọlọ́run ló yàn wọ́n, Ọlọ́run ló yàn wọ́n, wọ́n sì ń ṣe dáadáa sínú ẹ̀sìn. Ẹwọ mọ́sálásí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ táwọn èèyàn pọ̀, àwọn èèyàn wá ń kúnnú mọ́sálásí àkúfàyá, wọ́n kúnnú mọ́sálásí àkúfà, wọ́n tún wà ní lẹ́yìn mọ́sálásí, wọ́n tún kún bẹ̀ náà. Kódà ara wọn tí wọ́n wá ń kírun láti Òṣogbo, ara wọn tí wọ́n wá ń kírun láti Kwara, ara wọn tí wọ́n wá ń kírun láti London. Nígbà tí wọ́n bá rí bàbá lórí screen náà, ah, bàbá yìí tí ń bá dé Nàìjíríà, gbẹ́yìn láwọ̀ lẹ́yìn bàbá ìmáàmù àgbà. Àdúró ti bàbá ìmáàmù àgbà wípé a wà níbi òdodo. Àwọn ará èèyàn ọmọ ìyá wa yòókù náà, ẹjá jọ wàtẹ́símú bí Abdullahi jamiya, wàtẹ́símú bí Abdullahi jamiya wala tafarraqu. Ẹjá fọwọ́sowọ́pọ̀ mùsùlùmí, ẹjá dúró sójú kan náà. Ẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ má jẹ́ àjọ bàjẹ́. Ẹ torí pé Ọlọ́run ló gbéṣẹ́ rẹ̀ kalẹ̀, bàbá ìmáàmù àgbà Ọlọ́run ló gbé kalẹ̀ nígbà bí 50 years ago. Ta ló mọ̀ pàárí bàbá ìmáàmù àgbà yìí? Ọlọ́run ṣà wọ́n lẹ́sà, wọ́n rí kéwúké. Ọlọ́run ṣà wọ́n lẹ́sà, wọ́n rí ìwé ká. Wọ́n gba first degree, wọ́n tún gba second degree. Àtúnbẹ̀rẹ̀ ọmọ subhanahu wa ta'ala, bàbá ti di doctor báyìí, professor. Ọlọ́run mọ́sà bàbá fún bàbá. Àwọn èèyàn sí Àmínà rẹ̀. Ọlọ́run bá wa sí bàbá professor, Ọlọ́run bá wa sí bàbá professor, torí pé iyì Ògbómọ̀ṣọ́ ni. Kéde ẹ̀sìn Ògbómọ̀ṣọ́ nìkan mọ́, iyì Ọ̀yọ́ State abẹ́ẹ̀rí kan, iṣẹ́ ìmọ̀kọ̀ wa Àmọ̀tẹ́kùn, iyì gbogbo Nàìjíríà ni. Ìtò mú tí federal government tí wọ́n fi recognize yàn, tí àwọn àgbáyé ní Saudiya, ní Kuwait, ní Iran, tí wọ́n fi recognize ìmáàmù ẹ̀, ìmáàmù pé ìmáàmù ti di ìmáàmù àgbáyé, international imam. Ọlọ́mọ́sà ní bàbá pẹ́ fún wa. Àwọn ọmọ gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tó wà nílé àtòkò, ẹ dákun, ẹ jẹ́ fọwọ́sowọ́pọ̀. Àwọn arọ ẹ̀yin tẹ́ jẹ́ Christian, ẹ dákun, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ó pé pa bàbá tó mọ́ pọ̀. Bá Christian ìjà o, àmọ́ ọ̀rọ̀ ìsìn tó bá ti gbé kalẹ̀, ẹ̀rí pé mọ́tò ó kálukú sí ní ó ti ní mánú àti ẹ̀. Kìtàbù láwà súnà ni à ń tẹ̀lé, a sì fi ń tẹ̀lé bàbá ìmáàmù àgbà. Àbú Christian o, àti bàbá kábíyèsí, àbá wọn jà. Ọba wa ni wọ́n, àbá wọn jà. Ọba wa ni wọ́n. Ẹ̀ẹ́dàkẹ̀já ní kábíyèsí fún bàbá. Ọlọ́run ọrùn bàbá náà lọ́wọ́ o. A tún ń retí oore nítorí bàbá fọwọ́sowọ́pọ̀ ní nǹkan ọ̀tún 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 ọ̀tún. Níjọ́ òní ni wọ́n gbé nǹkan fún bàbá ìmáàmù àgbà láti Kuwait. Nǹkan ńlá kan ní ẹ máa gbọ́ láìpẹ́ yìí. Ó bàbá ìmáàmù àgbà, a rí pàtì rẹ nínú Islam lágbàáyé, nǹkan yá gbé fún ọ. Project yẹn lọ lọ́wọ́lọ́wọ́ bá gbogbo wa náà lágbára ṣe kí ni lágbára wa gbọ́. Ṣé tí èèyàn bá ṣe dára láti gọ́ọ̀mẹ̀ntì Kuwait, wọ́n sì gbé nǹkan fún yẹn. Omi náà ń bẹ tí tó ń bọ̀ láti ibi òkèèrè míì tí wọ́n ti gbé fún bàbá tá àti bẹ̀rẹ̀ project náà. Ẹ dákun, ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá náà, ẹ dákun, ẹ dákun, ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, ẹ taqullaha haqqa tuqatihi wala tamutuna illa wa antum. Ẹ dákun, ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ẹ já jọ fọwọ́sowọ́pọ̀, á sì lé gbogbo ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá. Ẹ bá wa dúró ti bàbá yìí mọ́, ẹ bá wa dúró tì wọ́n, ọ̀kan náà ní gbogbo wa. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina, AlhamduliLlahi rabbil alamin.
A dúpẹ́ fún Ọlọ́run. A sì kí àwọn ìmáàmù wa Misbahudeen Abdulmajid. Ọlọ́run kó bá ṣe dáadáa fún yín. Ẹ kú ohun Ọlọ́run tó fún òun náà ha. La hawla wala quwwata illa billah. Inshallah ní ìsìn báyìí, ọ̀rọ̀ ń lọ sọ́dọ̀ ìmáàmù wa Muhammad Bashir Salahuddin Al-Adabi. So àwọn ni wọ́n jẹ́ ìmáàmù Pápọ̀ Ọlọ́gbìn Central Mosque. Àwọn ni wọ́n bá sọ̀rọ̀ sí ọ̀rọ̀ táwọn aṣíwájú wa ti ń sọ́bọ̀ látẹ̀kan. Ọlọ́run kó sí rọrùn fún wa.
Alhamdulillah, summa salatu llahi wassalamu ala rasulil karim. Adá ọpẹ́ fún Ọlọ́run. Atọrọ àlékún kẹ́gẹ́ Ọlọ́run fún Ànábì sallallahu alaihi wasallam. Ìjókòó wa òun náà ni láti fi ìdí òdodo láti fi múlẹ̀ àti láti fi hàn sí gbogbo ayé.
Bá ti mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn òdodo ni, torí pé Ọlọ́run ọba tó lẹ́sìn rẹ̀ gan ọba òdodo ni. Ìpayín keke léyìí tí ń lọ jákèjádò ayé nípa ọ̀rọ̀ bàbá ìmáàmù àgbà tìlú Ògbómọ̀ṣọ́ Fadilati Sheikh Dr. Al-Imam Alhaji Yunus bin Talha Olúṣínà Ìlúfẹ́milóyè Ọ̀làǹbí wọn nínú Ayílára the second. Ẹ pariwo ṣé wù fún bàbá ọlọ́mọ sàjárí wọn pé kò sí ìyọnu o, à ń sọ gbogbo aráyé lóko máa sọ wá ń bì à ní problem. Ẹ wo ayé al-Qur'an tọ́lọ̀ ń sọ fún Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ní innamal mu'minuna ikhwa. Gbogbo tí bá ń jẹ́ mùmínì ọmọ ìyá kan náà ni wá o. Haúsá ló jẹ́ ni, Yorùbá ni ọ́ ni, Yíbò ni ọ́ ni, Nàìjíríà ni, Ghana ni, Kútọ́nù, ìyówù kó jẹ́, bọ́ bá ti jẹ́ mùsùlùmí ọmọ ìyá kan náà ni. Ẹ ní problem láàrin ara yín o. Eléyìí tèmi, eléyìí ṣe tèmi. Al-Qur'an Ọlọ́run sọ fún wa pé àgbọ̀rọ̀ rin bẹ́ẹ̀, àgbọ̀rọ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀, àgbọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Fa aslihu bayna akhawaykum. Bẹ́ẹ̀ síwájú ọmọ ìyá ni àwọn àsìgbọ́ àìgbọ́ra ẹni yé yóò máa ṣẹlẹ̀ láàrin yín o. Gẹ́gẹ́ bí ìjẹ́ èèyàn, gẹ́gẹ́ bí àdámọ́ta adéèyàn ọmọ ènìyàn, ẹ lè ṣe dáadáa tán fúnra yín, ẹ lè wú tán bẹ́ẹ̀ ṣe fẹ́ síra yín. Tẹ́ ẹ bá wá rí bẹ́ẹ̀, faslihu bayna akhawaykum. Èyí tí táyé ṣe tó kù díẹ̀ káàtó, tí Kẹ́hìndé ó pè é pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, lágbájá tó ṣe ní ibi okù sí ní òun náà gẹ́gẹ́ bí ẹ̀sìn tó ti yé àti tí ń ṣe nítorí tọlọ́run yóò gbàgbọ́ yé, yóò sì dúpẹ́ fún ọ, yóò pè kọ́lọ́run dúpẹ́ fún ọ. Ẹ wá jáwo tí ń lọ lórí ọ̀rọ̀ bàbá ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin bàbá wa ní rọ́bìtà lókè, a kí yín púpọ̀, abẹ̀yìn arọ̀ yín. Ìta ń sọ jáde ní ayé Al-Kùránì yìí, ẹ̀yin làáfà àwọ̀ ẹ̀yin bàbá wa, ó sì yé yín ju àwa ọmọ yín tẹ ọmọ ọmọ yín tẹ kọ́ lọ. Bọ́bọ́ wá rí bẹ́ẹ̀, ayọ̀ ìmáàmù, ayọ̀ ìmáàmù, à ń ṣe kèéta ìmáàmù, à ń tako ìmáàmù, ẹjẹ́ àjọ gbé yẹ̀wò nínú òfin tọ́lọ́m àti tàníbà Muhammad sallallahu alaihi wasallam. À ń bi àwọn kan léèrè, ṣẹ̀ríà wo àbí kí ni tí ìmáàmù ṣe tó fi lùgbà ṣẹ̀ríà tó tọ́ sí yíyọ nínú rọ́bìtà àbí nílùú? Ààrẹ sì kankan. Ńgbàtà ààrẹ sì kankan, gbogbo ẹ̀yin bàbá wa yìí, ẹ bá wa kíyèsí ọ̀rọ̀ yìí o, ẹ bá wa kíyèsí ẹ̀ dáadáa. Ẹ wá fẹjọ́ sùn pé ìmáàmù yìí tá a fẹ́ yọ, tá a kọ, tá a fẹ́, tá a ń kórìíra o, ó ń sì náà ni. Ìmáàmù yìí ọ̀mùtí ni, ìmáàmù yìí olè níjà, ìmáàmù yìí ẹlẹ́bọ ni. Àì mú àwọn ẹ̀sùn wá èyí tó lòdì sí òfin Ọlọ́run táwà fi sọ yí pé in tí ń ṣe tí ò dá tá a sọ pé a kọ́ ni. Alhamdulillah, ẹ̀yin bàbá wa yìí náà, àdúrà tẹ́ ẹ̀ máa ń sọ Ọlọ́run ti gbà, Ọlọ́run tún gbà jù báyìí lọ. Kí làdúrà náà? Ẹ máa ń ṣàdúrà pé kọ́lọ́run ó paná adébọrẹ́, kó rẹ bílí àṣetánilẹ̀, kó gbé súnà ní Muhammad sallallahu alaihi wasallam. Àwọn yẹ kínú yóò dùn wallahi, ó yẹ kínú yóò dùn, ó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ pé lójú ayé yín súnà níbi ń ga, bídí àṣetánì ń rẹlẹ̀. Ọlọ́run yẹ kẹ́ ẹ dúpẹ́ fọ́lọ́run. Torí náà Ọlọ́run ní fa aslihu bayna akhawaykum wattaqullaha. Ọlọ́run ẹ páyọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ tí ó kàn lọ́wọ́, tí ó kàn lẹ́sẹ̀ tó ń dá sí, min husni islamil mari tarku ma la ya'ni. Bàbá ìmáàmù ń sọ pé ẹ fi èmi àtàwọn fámìlì mi lẹ̀. Gbogbo ẹ̀yin imams, gbogbo ẹ̀yin olórí ẹ̀sìn, kálukú ló ní ìpèníjà láyé kálukú rẹ̀ o. Bá a bá wá fọwọ́sowọ́pọ̀, ìpèníjà ní tá à ń rí lọ́dọ̀ ara wa, á rí yanjú, á rí mójútó. Àwa yanjú ìpèníjà ara wa, á fọwọ́sowọ́pọ̀. Àwọn tí ò tó wa, àwọn ni wọ́n wá ń darí wa. Ó sì nǹkan kan tó tó Al-Kùránì mọ́. Ó yẹ ẹ̀yin bàbá wa bẹ́ẹ̀, ó sì yẹ ẹ̀yin èèyàn bẹ́ẹ̀. Tá a bá wá mọ̀ pé kò sí tó tó Al-Kùránì, torí pé Al-Kùránì ọ̀rọ̀ Ọlọ́run ni, bàbá wa rí bẹ́ẹ̀.
Kìí ṣe ẹnìkan ní ọmọ wa sọ fún ẹ̀yin àáfà ijó àná bá a ṣe mẹ́ àwọn bàbá wa jọ̀hún, àwọn ni wọ́n sọ fún olórí aláṣẹ kan tí ń pera ẹ̀ láṣẹ pé jókòó mẹ́wọ̀n, tí ò tó bẹ̀ kó má jókòó, panu ẹ má, tí ò tó bẹ̀ kó má panu mọ́. Wọ́n ń pẹ̀ yín lẹ́nu mọ́ nìsín, é sì dún àwọn tá a jọ máa yín, wọ́n ń pàṣẹ fẹ̀yìn ni, é sì dún àwọn tá a jọ máa yín, nítorí pé tọ́lù tẹ́ ẹ kọ́ wa àwọ̀ ọ̀bá ìwà bẹ́ẹ̀ lára yín mọ́ o. Bẹ́ẹ̀ nìkan bá tiẹ̀ wá sọ nǹkan kankan, torí pé àwọn èèyàn ń sọ yí pé ẹni tó jẹ́ spíkà tí ń sọ̀rọ̀ ń gbẹnu yín sọ ní níjọ́ yẹn, àwa sì ní rárá o, ẹ̀yin bàbá yẹ ẹ̀ mọ̀ sí o, kì í ṣe ìfẹnukò yín o, ṣùgbọ́n ń sọ fún wa pé ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ sọ̀rọ̀. Ẹni tí ò bá dùn mọ́yàn lóòótọ́ níjókòó yín náà lẹ́yìn ó ti sọ̀rọ̀, ẹni tí ò bá dùn mọ́nú yín, torí pé à ń rí yín pé tẹ́ ẹ bá ní bàbá ìmọ̀mù l'Ógbómọ̀ṣọ́ tẹ̀rí tó yàyà nílẹ̀ fi parí bàbá wa. Bí ìgbà pé lódodo àwa wò pé lódodo ẹ nífẹ̀ẹ́ bàbá ìmọ̀mù lódodo, ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ yìí, àwa ṣe iyèméjì o, wàlá a ṣe iyèméjì nípa yín pé ìfẹ́ ojú lásán lẹ ní sí bàbá ìmọ̀. Ṣùgbọ́n tó bá yí pé ẹ bá mọ̀ pé ìfẹ́ tinú tójú náà lẹ bá ní, méjèèjì lẹ bá ní sí bàbá ìmọ̀mù, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ jáde ká yóò gbọ́. Àìsọ̀rọ̀ yín jáde ká yóò gbọ́, gbogbo ayé wò pé gbogbo yín bákan náà ni, àti spíkà yín yẹn. Ẹ dákun o, Ọlọ́run wattaqullaha, ẹ páyọ̀ Ọlọ́run o. Ẹ̀sìn Islam kẹ́kàn sí ẹ̀sìn kan gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́ wa, táwa fi ọwọ́ yẹpẹrẹ mú, táwa máa ṣe yọ́bọ̀yọ̀bọ̀. Ẹni tó bá kàn ọ́ tí wọ́n bá fi lọ dá sí i, kó o sì fìbẹ̀rù Ọlọ́run kó fi dá sí i. Èyí tí ò bá kàn ọ́ yọwọ́ kò ń bẹ̀, Báyọ̀ Ọlọ́run, gbogbo tá à ń ṣe yá padà lọ jábọ̀ rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fi kọ́ wa. Ikú ò sì dájọ́ kò dóṣù, ikú ò dájọ́ àrùn ò dóṣù, ẹ̀yin bàbá wa máa ń sọ. Ọ̀run tá sùn lónìí, àbí ìjáde wa tòní, ta ló mọ̀ bóun padà wọlé? Àbí oorun tòní, ta ló mọ̀ bóun ó jí? Ó yóò wọ́n jí lọ́la àbí òun ò ní jí? Àwọn ṣe Islam yọ́bọ̀yọ̀bọ̀, àwọn tí wọ́n jẹ́ àfà, tí wọ́n sí àfà, wọ́n wá ń wòye pé ṣé Islam tọ́lọ̀ ń fira níbi náà ni? Sallallahu alaihi wasallam. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá sàfà, ẹ wá gbọ́ o. Àwọn tọ́lọ̀ ni ẹ tẹ̀lé, Ọlọ́run ni ẹ tẹ̀lé mi Ọlọ́run. Ẹ tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Ẹ tẹ̀lé àwọn aláṣẹ yín. Bẹ́ẹ̀ àtúgbọ́ tẹ́ ẹ bá rí àwọn aláṣẹ yín tẹ́ bá ń jí kò tó lọ. Ọlọ́run ẹ padà o. Ẹ padà béèrè kí ni àṣẹ Ọlọ́run, kí ni àṣẹ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ béèrè o. Ẹ má bá wọn dé kòtò o. Bẹ́ẹ̀ bá jí kòtò sẹ́yìn náà jí kòtò ẹ jọ jìyà ń jọ kìyàmà ni. Ọdọwọ́ ẹ̀yin tẹ́ ẹ fà á. Ọdọwọ́ ẹ̀yin tẹ́ ẹ kéwú. Ọdọwọ́ yín ẹ padà sídìí òdodo. Ọlọ́run ti fi òdodo lélẹ̀ fún wa l'Ógbómọ̀ṣọ́. Gbogbo ń tá à ń gbọ́ yìí lórí mímbàrí tó tóbi, mímbàrí ńlá ti gbogbo tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ zone. Òdodo wa ń jáde ń bẹ̀ ńlọ́jọ́ kó lágbára o. Kí ni sì ń sọ, kí ni bàbá wa yìí ń sọ? Ẹ sọ fún wa pé ń sọ̀rọ̀ bàbá ilé rẹ̀. Ẹ sọ fún wa pé ń sọ̀rọ̀ ìyá wọn. Ọ̀rọ̀ olóòrò níbi náà ní ń sọ. Àdúrà yín ló gbà. Sọ̀rọ̀ àṣetánì lẹ́fẹ́ ká máa gbọ́ ni. Ẹ dákun torí tọlọ́run. Gbogbo àwa tá a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ti lé toko, ẹ dákun àrọ̀ra wa. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Kò dàrú lánàá tẹ́lẹ̀, kò dàrú lónìí o. Gbogbo èyí tí ń ṣẹlẹ̀ yìí, àwọn tí wọn ò mọ̀ tọ́rọ̀ òye, wọ́n fẹ́ máa dàní wa rú, Ọlọ́run ní dàní wa rú o. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì ń bá wa dá sí lójú ọ̀nà tó tọ́ l'Ógbómọ̀ṣọ́ ni káàkiri ayé ni, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Abẹ́lọ́run gbogbo tí ń jẹ́ League of Imam and Alfas ti Ògbómọ̀ṣọ́ zone àti gbogbo tí ń jẹ́ League of Imam ti Ratibi Ògbómọ̀ṣọ́ zone, Ọlọ́run kò ní dà lámọ̀rin nìkọ̀ọ̀kan wa rú. Ọlọ́run ó dúpẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan tiwa náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Alhamdulillah, akí àwọn ìmáàmù wa Muhammad Bashir Salahuddin Al-Adabi, ọlọ́kọ̀ jẹ́ kárí wọn pẹ́. Gbogbo àwọn aṣíwájú ajọ́ ti sọ̀rọ̀ síwájú tán náà, ọlọ́kọ̀ bá ṣe dáadáa sí fún wọn pẹ́ lọ. Gbogbo àtàwà ní kálẹ̀ náà tí ọ̀rọ̀ táà ní sọ̀rọ̀ lónìí, ọlọ́ba tí bá kó mọ́sá ìsí dáadáa fẹ́ sọ̀kan wa. La hawla wala quwwata illa billah. Ní ìsìn báyìí, a pè ìmáàmù wa Ìmáàmù Shakir Ọlọ́nkẹ́mi, Ìmáàmù Masifa, àwọn ni wọ́n bá wa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń bá bọ̀, kọ́lọ́ba lè kọ́lá kọ́ bá ṣe dáadáa fún wa. Tafadhal.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah, Muhammad bin Abdullah, wa ala alihi wa sahbihi wa mawala. Allahumma inna lil-lisani zallati, fasfar salati lisanina.
وللكلام أفوات فاعف عن أفوات كلامنا، وللكلام سقطات فاعف عن سقطات كلامنا، وثابتنا الله بالقول الثابت في الآيات الدنيا والآخرة. A dúpẹ́ fọ́lọ́run Ọba. Àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ méjì lórí wa. Àkọ́kọ́, Ọlọ́run ṣe wá Mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run yàn aṣíwájú dáadáa fún wa. Tọ́hán wà káríhán, aṣíwájú tọ́lọ́ yàn jíṣe báyìí mọ́, aṣíwájú dáadáa ni. Dáadáa yẹn náà ló jẹ́ kí ọ̀tá pọ̀ tó báyìí. Lánàá, ta ló mọ̀ pé Mùsùlùmí pọ̀ l'Ógbómọ̀ṣọ́ báyìí? Nǹkan tá máa ń sọ ni pé Ògbómọ̀, àwa tá bá jáde tẹ́ bá lọ ta, ìta máa ń sọ ni pé Ògbómọ̀ṣọ́ mélòó ni Mùsùlùmí tó wà ń bẹ̀. Ṣùgbọ́n lásìkò bàbá ìmáàmù tòní, Ọlọ́run fi ráyé pé á Mùsùlùmí ó, population wa pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Bàbá wá sí Central Mosque lọ́jọ́ Júmọ́ lóòótọ́, a rí bí mosque ṣe rí. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ mọ̀sájídù yòókù náà, àwọn náà dẹ̀ tó ń rérò. Ó fọ̀rọ̀ pé dáadáa yìí òun ló sọ wá lóókọ. Tí nǹkan tó dá bá wọ́bì kan, kò sí bí dáadáa yẹn ò ṣe ní, bí ẹnu ò ṣe ní pọ̀ lórí nǹkan náà. Abẹ́lọ ìmọ́lẹ̀ dáadáa náà, ọlọ́mọ bá wa pọ́n paná rẹ̀ láíláí. So gbogbo àwọn tó bá ń fọ́lò tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ látẹ̀yìnwá tó fi dòní, oníkálukú ní ó rí wípé àwọn èèyàn kàn ń bínú òdodo lásán ni. So torí pé àwọn ọ̀rọ̀ yìí gan láti pìlẹ̀ téèyàn bá ń gbọ́ sórí, ẹni tọ́lọ́run bá fún ní làákàì dáadáa, ayé pé tọ́lọ́run bá lékẹ́lá bá sọ̀rọ̀ lọ, yóò sọ wípé yá ulul albab. Ní máa ń lò pé ẹ wò yá ulul albab, Ọlọ́run máa lò ìgbà tó ní yutil hikma, wa man yutal hikma faqad utiya khayran kathira wa ma yatazakkaru illa ulul albab. A jẹ́ sí pé àwọn tí ó máa gbọ́ nǹkan yé, tí ó mọ bí nǹkan ṣe rí, yóò jẹ́ àwọn tí làákàì wọn pé dáadáa. Ẹni tí ó bá wá pé làákàì dáadáa, tó bá wo bí nǹkan ṣe ń bọ̀ bọ̀, yóò ti mọ̀ pé irọ́ ni gbogbo allegation tí wọ́n fi kan bàbá imam láti pìlẹ̀ dópin. Kìí sọmọ ilé, kìí sọmọ ìlú, nǹkan kan. Ẹ máa wò wípé, ẹ máa wò pé èèyàn ó ṣe wá láti ìlú kan tí ó kàn dé, tí gbogbo àwọn ọmọ ìlú sórí wá kú ni. Kìí sọmọ ilé, kìí ṣe nǹkan, gbogbo àwọn nǹkan yìí ló bí gbogbo àwọn nǹkan yìí. Sára bàbá Rábítà, mo ti sọ̀rọ̀ kan láàárọ̀ ìdarí. Rábítà ò ní authority kankan lórí ọ̀rọ̀ imam. Rọ́bítọ̀ ẹgbẹ́ ni tí wọ́n rẹ́gísítà bí ọ̀pọ̀lọpọ̀ Ansarudeen, Nawarudeen, Nurudeen, nǹkan ṣe rẹ́gísítà. So bọ́pọ̀lọpọ̀ ilé kéwù kankan náà ṣe rẹ́gísítà sí èsì lábẹ́ kínní. Ọ̀pọ̀lọpọ̀ ìjókòó sí pọ̀ tó jẹ́ rábítà, oríṣiríṣi ló kálukú mú wá ni. Ẹgẹ́tẹ̀, oríṣiríṣi ni orúkọ rọ́bítọ̀. Omi ń bẹ Majlisul Ulama wal Khutaba wọ́n sọ, omi ń bẹ League of Imam, omi ń bẹ rọ́bítọ̀ ta, oríṣiríṣi ó làwọn tí wọ́n sọ àwọn ìjókòó yìí. So jubilation táwọn èèyàn ń jubilate gan, mo kàn wò pé sáwọn èèyàn ní làákà ètò ni. Ẹ má bínú, mo yẹ sọ ohun tí wọ́n wò ní pé òun làákà ètò ni pé ok, wọ́n ní ní gbogbo rọ́bítọ̀, àwọn recognize ẹnìkan, ẹ wá ń dunnú pé ìmáàmù tuntun, does that make sense? Ìmáàmù tuntun nǹkan kan. So gbogbo àwọn nǹkan yẹn ni tó bá ní làákàyè dáadáa, ẹ ti rò pé nǹkan tí ò ní túmọ̀ rárá, ó làwọn èèyàn kan dunnú lé lórí. Ẹni ó bá jẹ́ ìmáàmù ìlú tọ́jàgbà ìlú ní máa kírun ní Central Mosque ìlú. So sẹ́yìn ìmáàmù tuntun tẹ́ èèyàn ní ìsìn tó lágbára láti wá bíbà ìjọ júmọ́ kó sọ pé òun fẹ́ wá kírun, kò lágbára kankan. So ọ̀rọ̀ yìí gan, ẹni tí ò bá fẹ́ ṣẹ̀wọ̀n gan, ó yẹ kó dá sí mọ́ níwọ̀nba. Nítorí pé àwọn tó bá mú òfin mọ̀ pé ọ̀rọ̀ ń bẹ ní court. So ọ̀rọ̀ tó bá wá ń bẹ ní court, ẹnìkankan ò ní àǹfààní láti intervene kó dá sọ̀rọ̀ yẹn just anyhow. Kọ́lọ̀ kó sí dáadáa fún wa. Nǹkan kan wà bẹ tí mo fẹ́ clarify níparí ẹ̀, ó ní pé inú àwọn allegation tán fún imam. Ẹ̀rí pé gbà tí imam lọ sí rọ́bítọ̀, wọ́n fún aláwọn allegation kan. Then àwọn èèyàn pariwo kí pé imam, wọ́n ń bú Mudiru Markaz, wọ́n sì kan. Níbo ni imam ti bú Mudiru Markaz? Ohun kan tẹ́ ń lẹ̀ mọ́ mọ́mù la, a jẹ́ sí pé ẹ̀ ń lẹ̀ mọ́ Mudiru Markaz náà la. Masala ni pé wọ́n ní sọ pé Mudiru bú sọ̀hábà. Àwọn èèyàn ní à, Mudiru bú sọ̀hábà, káwá gbà yí pé Mudiru bú sọ̀hábà. But ìmáàmù wá dá wákà pé ẹni bá ń bú sọ̀hábà, ẹ fún wọn lágbomu. Ẹ sọ pé wákà tí ìmáàmù ń dáhùn, ẹni Mudiru wọn bá wí. A jẹ́ pé yín tẹ́ sọ fẹ́ lórí yín ò pé. A jẹ́ pé yín tẹ́ ń sọ ni pé Mudiru ń bú sọ̀hábà. Tó jẹ́ pé ẹ sọ pé Mudiru ò bú sọ̀hábà, báwo wá ni wákà ṣe bá Mudiru wí?
Kò bá wọn wí. Ṣé bí ààrẹ lómi tí è ṣe mùdírù ọ̀kan mẹ́ tó pupa kan tó ní wọn gbẹ̀wú ewé báyìí tó ní pé wọ́n assassinate ànábì ni, wọ́n dà nǹkan bojú àwọn àbúbákírì, àwọn kìíní kan wọ́n assassinate. Ṣé eléyìí náà kò bú àwọn sọ̀hábà? Tó nípa bẹ́ẹ̀ ó ní pé kò sí àwọn ọ̀nà tí ìmáàmù gbà bú mùdírù. Kọ́lọ̀ ọba àlékanlá kò sí dáadáa fẹ́ ní kọ̀ọ̀kan wa. Èèyàn á lè máa sọ òdodo lọ́wọ́ kọ́takù bóyá bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan àbẹ́nìkan ò sí bẹ́ẹ̀ ṣe wulẹ̀ ó tó tí wà sí tabáyàn. Kọ́lọ̀ ọba àlékanlá kò sí dáadáa fẹ́ ní kọ̀ọ̀kan wa. So ní wípé gbogbo àwa League of Imam and Alpha táwa náà bẹ l'Ógbómọ̀ṣọ́ tààtà kìyádá ti Sheikh Adoktor Tọ́lá Yunus Olúṣínà Ayílára tó jẹ́ the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́. Àwa náà ń sọ nípa wípé àwa náà ń bẹ lẹ́yìn imam digbidigbi. Kò dáadẹ́ ń fi gbogbo ayé lọ́kàn balẹ̀ pé l'Ógbómọ̀ṣọ́ o, ẹ̀mí wa balẹ̀. Láì pé tọ̀yàtọ̀yà tẹ̀ríntẹ̀rín là fi ń sọ̀rọ̀ ayáwó ọ̀já rárá. Mímí kankan omi imam. So láti ibẹ̀ hàn ìmáàmù ààfin akíwọn kóre oyè wọn di méjì ni. Oyè àkọ́kọ́ ni ìmáàmù ààfin, oyè kejì ni ìmáàmù rábítà. Tó kọ̀ dàrú rárá rárá. Tó ti yẹ wọ́n tó gba oyè kóyè lọ́dọ̀ àwọn rábítà, wọ́n jẹ́ ìmáàmù rábítà. Kò dàrú. Bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n bẹ́ẹ̀bẹ́ tí nǹkan kan ò dẹ̀ mì wọ́n, mímí kẹ́kọ̀ọ́ sí ní mì wọ́n. Abẹ́lẹ́ ọba ẹ̀mí gígùn àtàláfẹ́ ọlọ́ọ̀bá jogún ẹ̀ fún wọn. Gbogbo àwọn nǹkan tí nǹkan wáyé tó dòdò òye, Ọlọ́run bá fòdodo yé wọn. Wàláhì àwọn èèyàn kan bẹ́ẹ̀ pé gbogbo jẹ́ ń ṣe, wọ́n wò pé ìkìláàsù níyà làwọn fi ń ṣe. Déédéé tó yé wọn ni pé àbòsí lélẹ̀ kíní kan làwọn fi múra. Àwa bẹ̀rẹ̀ jí nǹkan yé àwọn náà. Bí wọ́n lọ sí jí nǹkan yé àwọn tó dòdò yé, Ọlọ́run jí nǹkan yé àwọn náà. Bí haqqi la hawla wala quwwata illa billahi aliyyil azim.
Alhamdulillah, akí àwọn ìmáàmù wa, Ìmáàmù Shakir, Ọlọ́run Kẹ́mi, Ìmáàmù Masifa, Ìmáàmù Baálẹ̀ Masifa, jazakumullahu khairan, Ìmáàmù Baálẹ̀ Masifa, Ọlọ́run kó jẹ́ kárí ìmáàmù pẹ̀. Gbogbo nǹkan tí wọ́n sọ, Ọlọ́run kó jẹ́ kí ó yé wa. Ọba yé wa, Ọlọ́run kó jẹ́ kó sọ láǹfààní. Torí kẹ́lẹ́ gbogbo nǹkan tó bá yé yẹn bá mi yé ta. Nǹkan ó yé yẹn báyìí, ló sì tún máa takò lódò yẹn. Ọlọ́run kó má sì wá bẹ́ẹ̀.
Àmín. Wala quwwata illa billah.
Kọ́ má bàa kù jù. Láti tún lè ṣe ní wítìrì. Rí pé inna Allaha wítìrì yuhibbul wítìrì. Ọlọ́ọ̀bá wa ọba tó jẹ́ àsomù, ó sì fẹ́ràn tàbí ọba jẹ́ àsomù nǹkan tí méjì wà ní pé. Tòtórí ẹ̀, a ti rí olùbánisọ̀rọ̀ mẹ́rin, a wà fẹ̀mẹ̀ kan kùn. Lẹ́yìn ẹnìkan, a wà parí ètò ìjókòó wa yìí. Ọlọ́kọ̀ bá fi bárúkà tó pọ̀ sí. Inshallah báyìí, á pè Aláàjì wa aláwọ̀ yẹ̀kẹ́ ìsáyérí káwọn náà bá wa dá sí ètò náà. Lẹ́yìn bàbá bá ti parí ìbánisọ̀rọ̀ wọn sìn, ètò ìjókòó náà á fi àgbàrá ẹ̀ sí ìgbà. Ọlọ́kọ̀ fẹ́ bá bárúkà sí. Bismillah.
نعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف المرسلين وعلى آله وأصحابه وكل من تبع هدى إلى يوم الدين. أما بعد، أيها جميع المؤمنين والمؤمنات، أقول لكم السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
A kí Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Ọba tó yẹ ká kí.
Alhamdulillah.
Ọba tá a gbọdọ̀ má kí.
Alhamdulillah.
Ọba tó jẹ́ pé ọmọ ànábì Ádámà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ó máa ṣojú, ṣùgbọ́n tí ò ní sojú wa ní ọ̀pọ̀ jù tó sojú wa lọ. Ṣùgbọ́n ọba yìí gbogbo nǹkan ní ó máa sojú ọba náà. Ọba náà ni wá ń to ètò ayé, ó fi ààyè fún síbi táàyè funfun wà, ó fi dúdú síbi táàyè fún dúdú wà, ẹjọ́ máa jó lórí, ẹjọ́ máa jẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló fi sáyè rẹ̀. Ọba yìí kìí wá ṣe kìí sì kan ṣe àárọ̀ sàtíà kìí sì kápá eléyìí tó gbé kọ̀kọ́ ó ti iṣẹ́ sàtíà kọ̀. Tọ́ látara bẹ́ẹ̀, gbogbo àwọn tí ẹ kí ṣáájú, èmi náà kí wọn. Àìdákọ wọn kò ní já sí pé ìkí èmi náà kí gbogbo wọn lọ. Mo kí bàbá wa tó jẹ́ aṣíwájú wa ní Rábítàtù Imam. Mo kí Aláàjì wa tó jẹ́ aṣíwájú wa, alága wa ní Látìbí. Mo wá fi àwọn méjèèjì mo fi kí gbogbo jàmá lẹ́ẹ̀kan sí, assalamu alaikum wa.
Wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Sẹ́rí ìtì ọ̀gẹ̀dẹ̀ náà tí ń bẹ́lẹ̀ yìí o, wà láì gbọ́kọ̀ wọ́bẹ̀. Nǹkan méjì ní ń dá rògbòdìyàn sílẹ̀, nǹkan méjì ní ń dá ọ̀họ́ sílẹ̀. Alákọ̀ọ́kọ́ iná ni àìgbà kádàrá. Bẹ́ẹ̀ ni, àìgbà kádàrá ibi tọ́lọ̀ ń gbé nǹkan sí, alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì wá ní àìgbọ́ àgbọ́yé ẹ̀sìn, àìgbọ́ àgbọ́yé Kúránì, àìgbọ́ àgbọ́yé àdísì, kódà tí mọ́ ìtìfàkú làmáyì, àìgbọ́ àgbọ́yé rẹ̀ ní dàkálẹ̀. Ọ̀dà ìjókòó yìí, àwa fẹ́ kílẹ̀ rẹ̀ pé ìjókòó yìí Ọlọ́run ní ká gbọ́ àgbọ́yé Kúránì, a gbọ́ àgbọ́yé àdísì Ànábì Muhammad, a sì gbọ́ àgbọ́yé ìtìfàkú làmáyì. Nígbà tọ́lọ̀ ní àti húlá wà àti rọ̀súlà wà húlù hámùlù mẹ́kún, Ọlọ́run ní ẹ tẹ̀lé tó ọlọ́ọ̀bá, ẹ tẹ̀lé Ànábì tó wọ́n náà, wà húlù hámùlù mẹ́kún. Ìmọ̀ wá fẹ́ sọ̀rọ̀ lé lórí nù. Káyé lè bá mọ̀ pé a gbà pé a mọ iyì àti àkótọ́lọ́run ṣe fún àwọn olórí wa nínú àwọn húlù hámùlù mẹ́kún, ọba àlú náà wà mẹ́, ìmáàmù àgbàlú ó wà nínú wọn. Tọ́ àwọn ọ̀kẹ́ tá fẹ́ kílíà, ó kọ̀ọ̀kan tó ń pe bàbá wa ẹ̀mọ́mù tí èso kọ wọn la fẹ́ kílà kí wọ́n pè wọ́n lẹ́nu wọn lọ́wọ́, wọn ní arọ́bàfín. Ṣé arọ́bàfín ni bàbá ìmáàmù? Bàbá ìmáàmù gbọ́, wọ́n gbọ́ wọ́n gbọ́ àgbéjọ ẹ̀ lọ. Gbàtọ́ pé àlẹ́yẹ́kà bítọ̀ àti sólétọ́ ní síra wàjára máa bàkí ìtàmọ́dá sàmánì wàkúlù máa là ó àmúrú wà náà yóò àmánù fi ì, àmánù fi ì, àmánù. Àlẹ́kà bí tọ̀ á ti sùtọ́ síra, wọ́n ní ká tẹ̀lé àṣẹ ọba àlù. Bàbá ti ṣe, wọ́n ti ṣe útùbà fún wa rí nípa ọba àlú. Wọ́n ti ṣe útùbà fún wa rí. Gbogbo ta wọ́n máa ṣe fún wọn, bá ṣe máa gbọ́, bá ṣe máa gbọ́ máa tẹ̀lé fún wọn. Kódà wọ́n sọ̀rọ̀ lórí ẹjọ́ wọ́n tẹ̀lé tó lè ṣẹlẹ̀ sí. Arọ́bà mi lẹ́yìn. Ìmáàmù gbogbo ayé. Nàìjíríà nìkan kan wọ́n ti gbọ́ bàbá ìwútùbà bàbá ìmáàmù. Nàìjíríà nìkan kan wọ́n ti gbọ́ bàbá, wọ́n ti gbọ́ wútùbà bàbá ìmáàmù. Wọ́n ń kun, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ ní abroad. Tọ́, nígbàtọ́lọ́ wá ní ká tẹ̀lé àṣẹ ọba, a ti tẹ̀lé àṣẹ Ọlọ́run látara bàbá wa Gandhi. Nígbà tí bàbá wa ìmáàmù tí ó èjì iṣẹ́ ọlọ́ba fi, àwọn tàtàrà jẹ́ àwọn ní àìṣẹ́ ọlọ́ba fi. Wọ́n ní Ọlọ́run ní yàtá sì bìrọ̀ mọ̀ sí wọ́n yàṣà ọlọ́lọ́. Ọlọ́run ní ẹni tó ń bá fẹ́ ló máa gbé sáàyè. Bí ẹgbẹ̀rún èèyàn bá du àyè kan, ẹni tọ́lọ́ máa fẹ́ ní ó gbé síbẹ̀. Ó sì ní bí ẹyẹ ọ̀wàwà tó bá pé gba lọ́gàjò òru, ọ̀kásùn rẹ̀ náà ní ọ̀hà. Ọ̀kásùn rẹ̀ tó ọ̀hà náà ní bàbá ìmáàmù. Àìwá agbákádàrá àti àgbọ̀wé ni wọ́n dá wà lálẹ́. Ẹ má gbé àgbàgbé o. Bàbá ẹbẹ̀ wọ́n ti ń jẹ̀kẹ́ kó tó àdìmọ́mù Ògbómọ̀ṣọ́ o. Ẹ̀yin náà lẹ́lọ́pọ̀ bàbá wa wà, ibi tó wà. Kìí sọ ọmọ ẹ̀yìn ibi tó wà. Ó di ìmáàmù níbi tó wà. Ó di ìmáàmù tí àwọn ọmọ kan tó wà lẹ́yìn rẹ̀ níbi tó wà lọ. Pé ẹ wá lọ pé tó oyè ilé bàbá rẹ̀ dé wá jẹ́, ó sì dé pé ó yẹ kọ́kọ́ má bàa sọnù. Ọwọ́ níbẹ̀, ẹwà tó kò ní bẹ́ẹ̀ mọ́. Ẹ dákun, sí tó wá sí ẹlẹ́ lọ́dọ̀ sí ṣe ẹlẹ́ faramọ́. So, ló jẹ́ káwa ká gba àkọọ́lẹ̀ lára bàbá ìmáàmù. Pé, èmi Ọlọ́run gbé nǹkan sí ibẹ̀ náà làwa náà lọ. A sì torí ẹ̀rọ tó pé èmi bí ẹnìkan bí bá ti sàdá fún bàbá àmọ́ ìlú ní mò ń sàbọ̀ fọ́ bàálù náà. Tó bá ní ọba àlú, tó bá ní ògbón nǹkan mọ́tò ṣé ò sínú Ògbómọ̀ṣọ́? Tó bá kọ́ ṣe ò sínú Ògbómọ̀ṣọ́? Bàbá wa ẹ̀ máa wù wọ́n kọ́ wa pé kárí ọba fín. Nígbà tí àwọn náà ìṣòro ọba fín, kò sì jẹ́ káwọn náà kárí ọba fín. Nígbà báyìí, bá ṣe ń tẹ̀ sí bàbá ẹ̀ máa tá a gbà wọ́n pé àwọn Ọlọ́run yàn lásíwájú, ẹ bá ń pariwo ṣéhù. Bẹ́ẹ̀ náà la gbà pé bàbá wa kábíyèsí àwọn Ọlọ́run gbé bẹ́ẹ̀, ẹ bá pariwo kábíyèsí. Tó nípa báyìí, kò síjà láàrin wa, àìgbọ́ àgbọ́yé ẹ̀sìn ní ìdàkálẹ̀ o. Àìgbọ́ àgbọ́yé ẹ̀sìn ní ìdàkálẹ̀. Tó pa báyìí, ẹ dákun wà tá à ń ṣe gbogbo àti ṣe pé ìmáàmù arọ́bafín, bàbá wa mọ́ kìí sọ arọ́bafín o. Òye sọ arọ́bafín. Tó pa báyìí, pẹ̀lú ògo Ọlọ́run, ní ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀túnla, ọ̀túnla Jímọ̀, á kì í Jímọ̀ nígbà bàbá wa àmọ́ òtọ́lá náà, àwọn náà wọ́n sì kí. Pẹ̀lú ògo Ọlọ́run, nífẹ̀ẹ́ lómi ìṣẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run yóò bá ní gbọ́ bẹ́ẹ̀, Ọlọ́run bá ní gbà bẹ́ẹ̀.
Àtọ̀rọ̀dọ̀ Ọlọ́run kó fún ọba ní gbígbó ẹ̀mí, kó fún ọ ní àlàáfíà, kó fún ọ ní ìfọ̀kànbalẹ̀.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́run fi wọ́n lọ́kànbalẹ̀ fóòlù, lọ́kànbalẹ̀ fáwọn náà.
Àmín.
Àwọn àtọ̀ fún bàbá Gandhi, ọlọ́ba ń dúró sí wọn, kó fi lọ́kànbalẹ̀ fún wọn, ọmọ náà lọ́kànbalẹ̀ fóòlù. Àkókò àwọn méjèèjì, Ọlọ́run gbogbo àwọn ọmọ Ọlọ́run já rọwọ́ mú, Ọlọ́run já rọ́ náà lọ. Bismillah ìlà.
Akí àwọn àjọ àláwọn yẹ kó ìsẹ́yìn ọlọ́ba síradà fún yín. Tó kí ó tíwájú ká tó dìde, afẹ́sàdọ́ àfọwọ́ bàbá rẹ̀ lọ́wọ́ àgbà. Ọlọ́pàá wọ́n ti kó bàjẹ́ fún wa.
Àmín.
Àwọn àbáwá imam, Asheikh, Al-Imam, Al-Doctor Yunus bin Talha olú wọ́n tó ní oní nǹkan làájú ó ṣe yóò ṣe oní nǹkan làájú ó ṣe ìdúfẹ́mi lóye wa ọlọ́pàá mẹ́jọ kó bàjẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni, Fẹ́mi lóye. Ìlàjì sẹ́kọ̀ọ́.
Oníwàásí àgbáyé.
Ọlọ́pàá bá dó tì wọ́n, ọlọ́pàá bá dó tì wọ́n, ọlọ́pàá bá dó tì wọ́n, ọlọ́pàá mẹ́jọ kí wọ́n jábọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n àti àgbáyé. Àmín. Àmín. Àmín.
Bó ti wulẹ̀ kí ọlọ́nkẹ́ wọn tó nípa yé pé wọ́n kájú ẹ̀, torí pàdánù náà kájú ẹ̀ iná ló fi lọ́tàá.
Sallallahu alaihi wasallam.
So kìí ṣàdúrà mi ká sọ pé ọlọ́mọdé wọn lọ́tà, ọlọ́njẹ́ wọn lọ́tà, ọlọ́njẹ́ wọn borí.
Sallallahu alaihi wasallam.
Àmín.
Téèyàn bá ti dáa tó sì ń sòdodo yóò lọ́tà náà ni.
Ọ̀pọ̀.
Bọ́ á ti lẹ̀ kọ́ta àbá ìmáàmù ọ̀pọ̀ tó, Ọlọ́run dákun bá gbé àbá ìmáàmù jẹ́rìí.
Àmín.
Etí ọ̀tá, ìmọ̀ràn ọ̀tá, Ọlọ́run dákun má jẹ́ ọ̀sẹ̀ lórí wọn.
Àmín.
Gbogbo àtàbà sàmì náà olójú orí bẹ̀bà náà.
Àmín.
Wala hawla wala quwwata illa billah. Síwájú ká tó dìde, afẹ́ kásẹ̀ ètò yìí ńlẹ̀ pẹ̀lú àyà kan nínú Suratu Al-Imran. Ọlọ́ni Allahumma qul Allahumma malikal mulk.
Máàlìkà.
Ìwọ alámìsọ̀lá sàmọ́ sọ fún pé Allahumma malikal mulk. Ọlọ́ọ̀ba òun lọba tí máa fẹ́ tó bá fẹ́ nípò.
Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run ló fún bàbá ìmọ̀mù nípò. Ọlọ́run dákun má gbà kó lọ́wọ́ wọn.
Àmín.
Torí pé ẹnìkan tó lè gbà nìyẹn wọn àbí abá ńlá ẹlòmíì ìdààmú.
Kò sí.
Bàbá ńlá ẹlòmíì wọn àbí ìdààmú sí ọgbà.
Kò sí, kò sí ẹ̀yìn Ọlọ́run.
Ẹni ẹyọ ẹnìkan tá à ń bẹ̀rù lórí ọ̀rọ̀ bàbá ìmọ̀mù òun náà ni Allah.
Ó lè gbà ní.
Ọlọ́run wọ́n ló fún wọn síbẹ̀ ò dákun wọn yọ wọn kú.
Àmín.
Tọ́lọ̀ bá ti yọ wọn ẹ̀sìn mi, ẹ gbàgbé ẹ̀. Èmi ò rí tó ń tì lè jẹ. So torí ẹ̀ ẹnìkan ọba sọ̀rọ̀ kó lu máìkì mẹ́jọ lórí pé àwọn yẹn ìmáàmù kan. Ó gbọ́mọ̀ sọ̀rọ̀ yàtọ̀ sí ìmáàmù tọ́lọ́run yẹn fáwà. Tọ́lọ̀ bá ti yọ ìmáàmù ti wa ẹnìkan ò tó bẹ́ẹ̀ tí ó yọ. Ọlọ́run dákun má yọ bàbá ìmáàmù sẹ́ o.
Àmín.
Bàbá àbísọ̀ rẹ̀ sọ wọn.
Àmín.
Ọlọ́run bá àbísọ̀ rẹ̀ sọ wọn.
Àmín.
Má rè wọn bọ́, má yẹpẹrẹ wọn, má dọ̀tí wọn.
Àmín. Àmín. Àmín.
Torí pé tọ́lọ̀ bá yẹpẹrẹ wọn nìkan lè yẹpẹrẹ wọn. Bàbá ìmáàmù náà sọ lórí mímbà ìjọ kan pé you cannot yẹ̀yẹ́ mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Sọ pé ìbò wọn jọ ìnú táwa wà ń bẹ̀.
Ṣéwù, bẹ́ẹ̀ni.
You cannot yẹ̀yẹ́ mi, yẹ̀yẹ́ mi báwo? O lè yẹ̀yẹ́ bàbá ìmáàmù, ọlọ́sìn ní yẹ̀yẹ́ wọn. La hawla wala quwwata illa billah.
Àmín. Wala quwwata illa billah.
Abẹ́lọ́n, ìjókòó wa yí ọlọ́mọ fi sàtìmọ́ fẹ́ kọ̀ọ̀kan wa.
Àmín.
Já pẹ́ láyé lórí dáadáa. Ọlájọkàn sọ̀rọ̀ la hawla wala quwwata illa billah. Àti àwọn bàbá wa Àmọ̀tẹ́kùn Oòduà. Ọlọ́ba àṣẹdá fún yín.
Àmín.
Àti ẹ̀bẹ̀ lọ́run tó lọ́wọ́ akíjímọ̀.
Ọlọ́ba àṣẹdá fún yín. Ọlọ́ba àṣẹdá fún yín.
Abẹ́rẹ́ kó kíjímọ̀ yìí.
Mo wá fẹ́ fọ́ọ̀sì bàbá wa ìmáàmù àgbà. Torí pé tí bàbá bá lọ síbì kan, tí wọ́n bá lọ ṣàbẹ̀wò àwọn èèyàn ńláńlá tí wọ́n ṣe mùsùlùmí, wọ́n ó pè wọ́ ìṣewàásí ìgbà Islam fún wa. Bàbá àwọn ọ̀tẹ́kùn wọn ti gbọ́ yé bá wọn. Ọlọ́ba wa ṣe mùsùlùmí o.
Àmín.
Ẹran Islam lọ l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run lòyìn síbi dáadáa. Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín.
Àmín.
Olórí dáadáa wá ní kéèyàn ṣe Islam ẹ̀yìn ayé ẹ̀, ọlọ́ba ṣe fún yín.
Àmín.
La hawla wala quwwata illa billah. Nígbà tó fẹ́ dìbẹ́ndì ara wọn ní à ṣèbí Àbútọ́lì ẹ̀rọ àbá gbọ́ Àbútọ́lìbì náà ṣèbí kìí ṣe mùsùlùmí ó sì ìlànà bí lọ́wọ́ àwọn ọ̀fẹ́ kí tí yọ́ dàbí Àbútọ́lì afẹ́kẹ́ ìgbà sábà ọlọ́ba síbẹ̀ fún yín.
Ya Allah. Àmín.
La hawla wala quwwata illa billah.
Wala quwwata.
Subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.
اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi. صلوا على النبي الكريم.